Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching us all over the world. This is Facetv Africa. Ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ọ̀rọ̀ nípa ikú Mohbad. Máa sọ fáwọn èèyàn, mo ní don't quick to judge, because some people wọ́n máa ń tètè judge because of nǹkan tó bá gbọ́. Wọn ò jẹ́ kí n ronú sí nǹkan tó bá gbọ́ yẹn. The way they feel that thing, that's how they react. And àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ba a lot of things jẹ́. Now, what I want us to discuss today is about Mohbad death. And ORIYOMI HAMZAT, there was a time tí ORIYOMI HAMZAT fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, tí bàbá Mohbad tó lọ bá ORIYOMI HAMZAT. That time, a lot of people came out to attack ORIYOMI HAMZAT because of his decision. At that time, mo ṣe program kan lórí ẹ̀. Mo ní there must be reason. There must be a reason tí ORIYOMI HAMZAT fi back up lórí case yìí. He might not want to discuss about it now, but I'm very sure he's going to say something about it. But I thank God now that ORIYOMI HAMZAT has said something about that case. The reason why tóun náà fi back out. But before I play that video, you see this country, there are a lot of people that are powerful and they just use their power anyhow to oppress another people. Anybody that offended them, they are ready to oppress them because of the power they hold. You see, let me tell you, this country, èmi ò believe nínú Nigeria o. But the reason why I still talk about the hope about this country is because we don't have choice. Wọ́n ní tí ọwọ́ èèyàn bá ti tẹ ikú dà, èèyàn kì í béèrè ikú tó pa bàbá èèyàn. That is just the reason why. I believe in Yoruba nation. I believe in restructuring. I believe in Biafra. But bí àwọn Biafra ṣe gbé tiwọn lèmi ò lọ́nà lèmi ò kò yẹ kí mi ò believe nínú policy yẹn, but bó ṣe gbé gbà lèmi ò accept. Mi ò jẹ́ fẹ́ jẹ́ kí àwa náà tó wà nílẹ̀ Yorùbá ká gbé orí ìgbésẹ̀ táwọn gbé. The process tí wọ́n fi ṣe, èmi ò fọwọ́ sí. But ká split ní country, mo fọwọ́ sí, because àwọn kan ń ṣe agbára lò. Even àwọn actress, àwọn actor, àbí àwọn tó ń ṣe politician, tó kọ̀ wà powerful, tó kọ̀ lẹ́nu, tó kọ̀ lówó, they are ready to use their power anyhow to oppress anybody. And that is the reason why tí a ṣe tí ì rí nǹkan tó fà á tí wọ́n fi pa Mohbad. Tí ó dẹ̀ jẹ́ pé àwọn evidences kan wà tí wọ́n ní láti ṣe tó jẹ́ bring down àwọn evidence yẹn, tó bà evidence yẹn jẹ́. Ẹ máa gbọ́ a lot of secrets lẹ́nu ORIYOMI HAMZAT lórí ọ̀rọ̀ ikú pa Mohbad àti lórí reason tí kò ṣe fẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́ nígbà tí wọ́n gbé case yẹn wá. Because I knew that ORIYOMI HAMZAT kò kí ń sá fún ọ̀rọ̀ àwọn case bẹ́ẹ̀ yẹn. Ó máa ń ready láti make sure pé òun tan ìmọ́lẹ̀ sí a lot of things. Ó jẹ́ máa ń gbìyànjú, kò sẹ́ni tó kì í ṣe mistake, because sometimes èmi náà kì í accept àwọn ọ̀rọ̀ tí ORIYOMI HAMZAT máa ń sọ. Sometimes ni o, kò jẹ́ ṣe most of the time, some lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe dandan ká jọ wà lórí ọ̀rọ̀ lórí nǹkan kan náà. Àmọ́ àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ń gbà mí tá a máa tún wò pé àǹkan tẹ́ni padà wá ṣe mí ìjẹ́ agree pẹ̀lú ẹ o. Ah, mi ì agree in time yẹn, òun jẹ́ padà agree sí. It's because of the opinion. Opinion matter. Mi ò kí n tó ẹ̀ tí ọ̀rọ̀ tí mo bá ń sọ yìí, tí èèyàn bá ní different opinion lórí ẹ̀, mi ò kí n fẹ́ máa jà. Torí there's a possibility tó yẹ pé tẹ́ni ẹ bá fún mi ní opinion yẹn, mo lè má gbà níjọ́ yẹn. Ó lè yẹ pé later mo máa pè pé ah, ẹnìkan dé advice mi time yẹn o. So that's how it is. Let us play that video. You understand? Let's play the video of ORIYOMI HAMZAT so that you will hear the reason why tó fi back out nígbà yẹn pé òun ò ṣe case ikú Mohbad mọ́.
I was at the candle night they did in Ibadan for Mohbad. But I couldn't show my face. So I was very happy when Baba Mohbad contacted me. So I gave him my platform. He talked. Before we even go on here, before we came on here, he talked to me. That was when I realized that it wasn't my case. I am not a blogger. I am not doing my own to make money. I cannot capitalize on somebody's tears to make money.
And there is no way. The case is a lost case. If you lose your home and you are going to the battleground, you've lost before you even ventured into that war. Why do we win Timothy's case? Baba Timothy, Ìyá Timothy, Ìyàwó Timothy, Ẹ̀gbọ́n Timothy, Àbúrò Timothy, talking in one voice, asking for single thing, nothing but justice. They don't even see anything about the property. They were less concerned about the wealth. They want to know the cause of their son. The wife wants to know the cause of her husband. The children want to know who killed their father. And that was the message, that was the instruction given to me, and that has been the question from beginning to the end. Who killed Timothy? Justice for Timothy. Let everybody that is connected with the death of Timothy be arrested. Let the investigation be done. When the investigation was not properly done in Osun State, we made a noise, transferred to Abuja. When we got to Abuja, we realized we made another noise, transferred back to Osun State. And our eyes are dirty. But Iya will say this, Baba will say this, Ìyàwó will say this. We now have fans. We have wife fans, Iya fans, Baba fans, in-law fans. If I now put my head now, the Ìyàwó fans may say, Oriyomi is saying jargons because he supported father. I don't know. I do not see seriousness. I just see people making money out of it, out of them. Because, okay, what are we fighting for? Should be a single cause, single question. Who killed this boy? So even if the mother and the father, if they are not fight, if they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that fought the battle of Timothy. They ran to him. You don't get it. You know who ran to him now? One of the suspects, one of the prime suspects ran to that same lawyer. Can you see the complication? So I cannot put my head. Because before I start my fight, I do 1 + 1, and I will ask. When they bring case to me, I will ask, do you really want to do this case? If you tell me yes, I will say, I can call you 1 midnight, 1 a.m., 2 a.m. If you say yes, okay, let's go there.
Let me stop there. So you see that this case of Mohbad, ó ti wà complicated. So it's going to be very difficult to see this justice. But if our governments are ready for the truth to come out, it will definitely come out. But the government we have in this country, all of them, both state, federal government, local government, all of them, they are just using our head. But I believe that one day it's going to stop. It cannot continue like this. It can't continue like this. Since I was born, they've been telling me Nigeria is going to great, Nigeria is going to great. Eh? But still yet, we still continue having problem. Just one person. Kẹ̀kẹ́ wá nǹkan tó pa ìdí nǹkan tó pa ẹwà tì because of some people tí wọ́n ò sí government o, tí wọ́n ò sí government, they just wọ́n kàn lẹ́nu, bóyá wọ́n kàn jẹ́ girlfriend di governor ni o, àbí wọ́n jẹ́ boyfriend di girlfriend, boyfriend di deputy kìíní ni o, I just don't know. Wọ́n kàn dédé ní power yẹn, wọ́n jẹ́ bẹ̀rẹ̀ sí misuse power yẹn. ORIYOMI HAMZAT tó jẹ́ kó ti fa solution sọ̀rọ̀ yìí, but you heard him very well. Ìyá ń sọ eléyìí, Bàbá ń sọ ilé, in-law ń sọ ilé, ìyàwó fún ara ẹ̀ ń sọ ilé, àwọn tó wà lẹ́yìn ìyàwó àwọn ń sọ tiwọn, àwọn tó wà lẹ́yìn bàbá wọ́n sọ tiwọn. A lot of people, everything just scatter. There's no way to get that justice. But we know who to blame. The major suspect, which is his wife, which is Wunmi, tó jẹ́ major suspect, they refuse to investigate the matter, investigate her. And we want to see justice. It's not possible. But I know that if governments really want Nigerians or Lagosians to know who killed Mohbad, they will definitely do it. Because I trust Lagos State government. They have all the equipment. They have all what it takes to do that. I will say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.